Fẹ́ kó yé Musa ni pé Fíráúnà giant number one, number two, Musa ti gbọ́dọ̀ rí.
Allah. Ó ti fìgbà kan wà lọ́dọ̀ ẹ̀.
Ó ti fìgbà kan gbọ́dọ̀ Fíráúnà ní kó tó kó ń bẹ́ẹ̀. Respect yẹn gbọ́dọ̀ wà. Ọ̀bọ kàdàkàdé nìsíyìí ẹni tó rí ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ wá dé kọ́ nítọ̀ àti wá rí ojú wa ti tó ń tójú yóò tó. A sì ti rí tẹ̀ rí gbogbo ìwé òṣìwé ní burúkú tẹ̀ wù yẹn ẹ kó bẹ́ẹ̀. Yóò máa wọ̀ ọ́ báyìí náà ìtòkù tí ọ̀tọ̀ fi sí lágbájá kọ̀ wù ní. Tòun ti bí Musa ṣe tẹ̀lé ntọ́lọ̀ sọ fún tó Fíráúnà sọ fún o.
قال ألم نربك فينا وليدا ولبثت فينا من عمرك سنين وفعلت فعلتك التي فعلت وأنت من الكافرين.
Ọlọ́ni kọ́lá. Pé ìwọ Musa àti
ألم نربك فينا وليدا
àwọn táwa tọ́ ni yàrá àti tọ́
ولبثت فينا من عمرك سنين
ó ní ọdún tó lò bẹ́ẹ̀ dìde tí kò ń bẹ́ẹ̀.
وفعلت فعلتك التي فعلت
Bọ́ọ̀bà tiẹ̀ wá dé pé yẹn bá fẹ́rẹ́ tó lóun fẹ́ ṣe wá sí lónìí a lè jẹ́wọ́ ọ̀ ó ti gbàgbé tó ṣe ní.
وأنت من الكافرين. قال فعلتها إذا وأنا من الضالين.
Wisdom àwọn ànábì Ọlọ́run tí wọ́n wí jẹ sànù. Kí mo fẹ́ lò ní pé Ọlọ́run fi yẹn tírèèni Musa pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dẹ̀ mọ̀ kó òun wọ fìrí ó náà dé stéèjì pé ó yí sí. Èèyàn ànábì Ọlọ́run ni mí. Àwọn ẹ̀dá kan bẹ lórí ilẹ̀ Ọlọ́run wọ́n rọ wàláì wọ́n rọ. Gànábì Ọlọ́run mi ò débẹ̀ tó bá yẹ kó ànábì Ọlọ́run mi débẹ̀ ni. Ṣé bá lọ́n lọ́la ànábì kí ló dé tó wá nígbà tí ó ní wàá sí ẹ̀mú gbogbo kàlàdínà káfà.
قالوا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Àwọn tí wọ́n jẹ́ gòdògòdò nùlú àwọn aláṣẹ ìlú èrò mẹ́ta wọn ń pa lérí rẹ o.
يثبتوك أو يقتلوك أو يخرجوك
Wọ́n fẹ́ sánsàn rẹ. Bí kí wọ́n pọ̀. Àbí kí wọ́n jáde lùkọ́ gbọ́dọ̀ wọlé má gbọ́dọ̀ wọlé má.
ويمكرون
Máa wọlọ́run. Ọlọ́run ọba tó ní sátẹ́jì lọ́wọ́ Ọlọ́run ní wọ́n ń dètè àwa náà ń dà.
يمكرون الله والله خير الماكرين.
Ọlọ́run ò sí lọ́pọ̀ gbọ́dọ̀ kó mbẹ́ wọ́n pa ní kẹ́kọ̀ọ́ ní sí. Ọlọ́dẹ̀ kan bá ti gbá iṣẹ́ ọ̀lọ́mọ wọ́n sì lágbára kí wọ́n sánsàn rẹ̀. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ sánmà àwọn ló fi síbẹ̀. Ọlọ́run lè tí ọ̀dà yẹra fún wọn fúgbà díẹ̀ yìí tí wọ́n fara mọ́ ni pé kó jáde nínú mẹ́ta tí wọ́n gbé wá yìí o. Ọ́fíìsà kan so tí mo rò pé ó lè jọ́nà àbáyọ jáde o. Jáde kó láàrin wọn kọjá sí Màdínà bí dàbá tuntun ó padà wọlé. Ọlọ́run ò sọ pé mi lọ́ba rẹ.
Ẹjọ́ dàrú ẹ dàrú.
Ẹ dàrú ẹjọ́ fà á wọ́n gbàgbé rẹ̀. Ọlọ́run jó yé Musa yìí pé Fìríọ́nà ti kọjá àgbà bí wọ́n ṣe ń wo nǹkan o. Èmi mọ́ dá mo sì mọ bẹ́ẹ̀ tọ́jẹ́ lílọ́lẹ̀ wá ń lọ yìí.
وقولا له قولا لينا.
Tó láyé. Ẹ dákun bẹ́ẹ̀ bá débẹ̀ ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ tútù ni ẹ bá mi sọ ẹni a bá pè ní duhati ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ le. Ọ̀rọ̀ tí ó dà lúrú tí ó dẹbi rú tí ó dàrán rú ẹni a bá pè ní wàásù ò gbọ́dọ̀ sọ
Ẹ̀yà dàkúnmọ́ lọ́wọ́ bí nẹ́sìrì.
kò é sọ. Gbọ́dọ̀ ọ̀hún ṣẹlẹ̀ kó tó ó rọrùn nǹkan mẹ́ta mọ́dòdó lára wàá wọ pé tuntun fẹ́ sọ ìsígbà ìwé ẹ̀kọ́ mọ́ ẹ̀. Mood, time, hal.
Ẹ̀rẹ̀ ká pè.
Ó wọ mood yẹn. Ọ̀n ṣe wá sí àwọn èèyàn sọ wọn ní sẹ́yìn gbọ́n tí ń wí wọn ò ti sọ fún ọ pé tó àwọn ẹlẹ́nu. Àwa ni ẹ̀mí bínú ilé Ọlọ́run àgbọ̀dọ̀ mú dógóńgó ni kọ́ bá mú dógóńgó lónìí òní mú dógóńgó jọ mí ni.
وقولا له قولا لينا لعله يتذكر أو يخشى.
Ọlọ́run ní ẹ bá lọ́dọ̀ rẹ̀ ẹ sọ̀rọ̀ tútù fún un. Ọmọ agbọ̀tọ́rọ̀ wí Ọlọ́run lára tọrọ ẹnu rẹ bá dáa. Tọrọ ẹnu rẹ bá dáa làálà.
لعله يتذكر أو يخشى.
A lè lò yàtọ̀ sákàw kó tìǹk àwọn yàtọ̀ kọ́tà àbẹ̀rẹ̀ àwọn Ọlọ́run kì í ṣe kó máa sọ fún ní ìsìn pé tọ́ mo ti wá dé Ọlọ́run sì rán mi sẹ́ wàláì tí mo sọ fún ọ tó ọba gbọ́ ìpọ̀rùn ni yóò lọ ìparun gan lòún retí tẹ́lẹ̀. Ẹ̀yin méjì ò sì lè parun tó lóun ló nílùú. So mẹ́tọ̀dù Ọlọ́run Tó fún nìyẹn látara kó ní wàásí kí ló sì jẹ́ òun náà rí. Musa ló béèrè ẹ̀kọ́ lọ́wọ́ tó fún o. Musa béèrè ẹni ó ń wàásí, ẹni bá jẹ́ wàásí gbọ́dọ̀ sóra rẹ̀ pọ̀ mọ́lọ́run ọba tó fẹ́ jíṣẹ́ rẹ̀, sóra rẹ̀ pọ̀ mọ́. Tó bá sóra rẹ̀ pọ̀ mọ́ ní ọjà pọ̀rọ̀ rẹ̀ lọ́ọ́ máa sọ, kì í sọ̀rọ̀ tiẹ̀ láfi rí ní sọ́ọ̀tù láǹbì ayé lọ́dọ̀ ànábì Ọlọ́run kí n tó sọ̀kalẹ̀.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá, Ọlọ́run ní gbogbo wọn.
جعلناهم أئمة يهدون بأمرنا.
Ọ̀nà wa ìmọ̀tàn. Gbogbo wọn la ṣe lásìwájú, wọ́n sọ̀rọ̀ àpọ̀ mọ́lọ́run, Ọlọ́run lò wọ́n. Wọ́n fira wọn lẹ̀ fọlọ́run kọ́lọ́run ó lò wọ́n. Ọlọ́run nígbà mo lò wọ́n tán.
يهدون بأمرنا.
Ẹni tọ́lọ́run ọ̀bá lò tó ní àtọ̀ ọkọ sọ́lọ́run, Ọlọ́run ò lè ránṣẹ́ sí ọ. Wá yìí lọ́tàn ìyá mọ̀ tán. Bẹ́ẹ̀ni, wá yìí ló gé o. Ìlẹ́ mọ̀ lè gé tákì àmẹ́dẹ́. Ọ ní rí màláìkà mọ́ ni. Àmọ́ tó o bá fira rẹ̀ lẹ̀ kọ́lọ́run ó lù ọ, yóò sì máa bọ́ sọ̀rọ̀ ẹ̀mí. Tó gbé àlùkò àníkà rẹ̀ tó sì tí ó sì sọ ọmọ pé ibi mo fi pamọ́ síbẹ̀ ní bó ṣe yẹ kó rí ni, o sì lè sọ létí àwọn ẹ̀kọ́ tako tọ́lá bá tó ní ló mú wá.
يهدون بأمرنا.
Ọlọ́run ní gbogbo wọn.
وأوحينا إليهم فعل الخيرات.
Àìná. Aránṣẹ́ rẹ̀ sí wọn nígbà wọn ti fara wọn lẹ̀ ká lò wọn.
وإقام الصلاة.
Ọlọ́run ni wọn já mi irun.
وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Pátápátá ẹrú àwọn Ọlọ́run ni wọ́n ń ṣe. Kìí ṣe wo oníwàásí tí wọn náà fi sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí rẹ̀. Ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lérí rẹ̀.